Ó ti ṣẹ̀ o, ó ti ṣẹ̀ ní Katsina State. E don happen, e don happen for there. Ó ti ṣẹ̀ ní Katsina State. End bad government, ìfẹ̀hónúhàn pé ebi ń pa wá, ìyà ń jẹ wá, gbogbo nǹkan wọ́n, tí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí à ń ṣe káàkiri orílẹ̀-èdè, ó ti ṣẹ̀ ní Katsina State. Nínú àwọn ọlọ́pàá tí wọ́n ń dáàbò bo dúkìá ìjọba, nínú àwọn ọlọ́pàá tí wọ́n ń dáàbò bo bí ẹ̀hónú ṣe ń lọ, kó má fi sí jàǹdùkú, kó má fi sí fìtínà, kó má fi sí wàhálà nígboro. Bẹ́ẹ̀ ni ohun tí à ń gbọ́, ohun tí à ń gbọ́, ó jẹ́ ohun tí kò dùn mọ́ wa nínú rárá. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ohun tí kò dùn mọ́ wa nínú, torí wípé tẹ́ bá wo ìfẹ̀hónúhàn, tẹ́ bá wo ìfẹ̀hónúhàn dáadáa, àwọn tí ó pàtẹ ìfẹ̀hónúhàn nígbà míì, àníyàn wọn dáa. Ní tí wọ́n fẹ́ ṣe lọ́kàn wọn, àwọn ti mọ̀ pé táwọn fẹ́ ṣe nìyí, kò ń ṣe àníyàn búburú. Wọ́n ní òfin fi ààyè gbà láti fi ìfẹ̀hónú hàn ní tí ìjọba ń ṣe fún wa tí kò dáa, ní tí ìjọba ń ṣe fún wa tó dáa. Bẹ́ẹ̀ ni ìfẹ̀hónúhàn yìí á jẹ́ kí ìjọba mọ̀ wípé tí ẹ̀ ń ṣe yìí o, táwọn ń ṣe ó kù díẹ̀ káàtó, tàbí tí ò tiẹ̀ dá rárá ni. Wọn ó lè mọ̀ àtúnṣe tó tọ́ tó péye ní kíákíá, wọn á lè tẹsẹ̀ bọ́ kí wọ́n ṣe àyípadà sí rere láti fi dùn àwọn aráàlú nínú. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nígbà míì wọ́n á tún bẹ tó jẹ́ pé níbi ìfẹ̀hónúhàn yìí, àwọn tó gbé kalẹ̀ ní rere, àwọn èèyàn búburú bíi olè, àwọn ọmọ ìta, jàǹdùkú, alọ́nilọ́wọ́gbà, agbé nǹkan oní nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn á darapọ̀ mọ́ àwọn tí ó nínú rere tí ó ń ṣe ìwọ́de láti fi ẹ̀hónú hàn. Wọ́n á darapọ̀ mọ́ wọn. Tí wọ́n bá ti wá darapọ̀ mọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan burúkú tó jẹ́ wípé kí wọ́n tó jáde síta, wọ́n ti kìlọ̀ fúnra wọn, wọ́n ti gbọ́ra wọn yé. Ìdí tí àwọn fẹ́ fi ṣe ìfẹ̀hónúhàn, wọ́n ti mọ̀ ọ́n. Báwọn ó ṣe ṣe mọ́, wọ́n ti mọ̀ ọ́n. Àwọn ibi tí àwọn ó rìn sí, wọ́n ti mọ̀ ọ́n. Àwọn orin tí wọ́n máa kọ, gbólóhùn tí wọ́n máa sọ, wọ́n ti mọ̀ ọ́n. Àwọn ohun tí oníkálukú á ní àkọlé tó oníkálukú á kọ síbi pátákó tó bá gbé dání, tàbí bánà, tàbí àkọlé lórí tí oníkálukú bá gbé dání, gbogbo tí wọ́n kọ síbẹ̀, wọ́n ti fi hanra wọn wípé a gbọ́dọ̀ kọ jù báyìí lọ, láti fi hàn wípé wọ́n tẹ̀lé òfin lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Torí gbogbo ohun tí à ń ṣe ní abẹ́ òfin ni ló ní òfin tó dè. Ìfẹ̀hónúhàn ó lófin tó dè tí àwọn tó jẹ́ lọ́yà, àwọn adájọ́ wa tó máa ń sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ ni ó ní òfin tí ó dè. Àwọn ọlọ́pàá náà tó dẹ̀ ń dáàbò bò wọ́n, ó lófin tó de àwọn náà. Ṣé wàá rí wípé ibi tí wàhálà ti máa ń ṣẹlẹ̀ gangan, ó ní wípé ó ti ṣẹ̀, ó dẹ̀ ti ṣẹ̀. Màá ṣàlàyé rẹ̀ fún wa, ká farabalẹ̀. Òkú ti sùn, òkú kan ti sùn báyìí báyìí ní Katsina. Bó bá ṣe wá jẹ́, màá máa ṣàlàyé, ẹ máa tẹ̀lé mi ká lọ. Gbogbo èròǹgbà wọn, àníyàn wọn, gbogbo pílánì wọn, bí wọ́n ṣe rèé, bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ tí wọ́n ti jọ ṣe àlàyé fúnra wọn ní ìwọ̀nba àwọn tí wọ́n jọ fẹ́ jáde. Tó bá ti di pé wọ́n wọ ìgboro, wọ́n ń ṣe kinní yìí, wọ́n ń lọ sí street kan, títì kan sí kejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a ti dárúkọ síwájú yìí tó jẹ́ ọmọ ìta, ọmọ ìgboro, olè, jàǹdùkú, alọ́nilọ́wọ́gbà, apààyàn, agbé nǹkan ní nǹkan, adá wàhálà sílẹ̀, gbogbo àwọn ẹni yìí wọ́n á darapọ̀ mọ́ wọn táwọn náà ò ní tètè fura. Wọ́n á lérò pé bóyá àwọn ará ìlú ló tún kún àwọn táwọn fi ń pọ̀. Aráàlú náà ni wọ́n lóòótọ́, aráàlú ni wọ́n, wọn kì í ṣe àlejò. Ṣùgbọ́n nígbà wọn ti bá ti wá kún wọn yìí, Àníyàn àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn ọ̀tọ̀, bí wọ́n ṣe fẹ́ rìnrìn àjò wọn ọ̀tọ̀. Tí ẹni tó jàgà wọn bá ti pariwo, wọ́n ti ní signal tí wọ́n fúnra wọn. Tí wọ́n bá fẹ́ kí gbogbo wọn dákẹ́, bóyá ee ni ọ̀gá máa pariwo tí gbogbo wọn á dákẹ́. Bóyá tí wọ́n bá fẹ́ kí wọ́n gbóhùn sókè, ó ti ní gbogbo tí wọ́n mọ̀ bá ara wọn sọ tí ohùn ó fi lòkè. Tí wọ́n bá fẹ́ kí wọ́n dúró sójú kan, ó ní bí wọ́n ṣe sọ. Tí wọ́n bá fẹ́ pé ìrìn tó tẹ̀síwájú, ó ní bí wọ́n ti sọ. Gbọ́ngbà táwọn jàǹdùkú ìgbà tá a ti dárúkọ yìí tó bá ti darapọ̀ mọ́ wọn, ọ̀gá wa rí wípé ẹni tí wọ́n fi ṣe aṣojú láàrin wọn, ẹni tó jẹ́ olùmọ̀nà láàrin wọn, tẹ́ pé òun ló síwájú wọn tí ó ń kó wọn ṣe protest yẹn, ìfẹ̀hónúhàn yẹn, tó bá ti wá pàṣẹ, a rí wípé gbogbo tí wọ́n fàdéhùn sí, àwọn kan máa mú un ṣẹ, ọ̀pọ̀lọpọ̀ ò ní mú un ṣẹ. Tí wọ́n bá ní ẹ dúró, àwọn kan ó dúró, àwọn kan ò ní dúró, wọ́n sì máa fagídí mú wọn dúró ni. Tí wọ́n bá ní ẹ jẹ́ ká lọ, àwọn kan lọ, àwọn kan fẹ́ máa yà sẹ́gbẹ̀ẹ́, yà sọ́tún, wọ́n ẹsẹ̀ máa fi agbára control wọn padà ní pé báyẹn kọ́, báyìí ni. Ibẹ̀ ni aró ti máa fu àwọn tó jẹ́ ọ̀gá tàbí ẹni tó jẹ́ ọ̀gá tàbí àwọn tó ń darí wọn wípé kàńdá ó ti wà nínú ráìsì àwọn àlìká ẹ bó náà ń pè é pa àbí èpò ni ó ti wà nínú àlìkámà. Àwọn táwọn jọ jáde 1,000 làwọn, àwọn ti pé 10,000 báyìí. Irú àwọn èèyàn tó wá kún wọn ń sìn làwọn ọmọ ní Katsina. Ìgbà tí àìfẹ́ gbọ́ èdè síra ẹni lẹ́nu ọlọ́pàá pẹ̀lú àwọn tí ó ń fi ẹ̀hónú hàn wáyé, bíi kí ẹ dúró bá ní káwọn táwọn wí yìí ọmọ gbà káwọn fẹ́ lọ, tọ́jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe protest gangan, ìfẹ̀hónú hàn gan ti dúró, àwọn ti mọ òfin, àwọn ti mófin ṣẹ. Ara àwọn jàǹdùkú yóò ní gbà, ara àwọn jàǹdùkú yìí kò ní gbà, wọ́n fẹ́ da nǹkan yẹn rú. Ibi ọlọ́pàá ti fẹ́ fi ìbọn halẹ̀, gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ àti rí fìdí múlẹ̀ dáadáa, tó fẹ́ fi ìbọn halẹ̀ mọ́ wọn, ó ṣèṣì yẹn ọlọ́pàá ẹgbẹ́ rẹ̀ níbọn, ìyẹn ṣubú lulẹ̀, ẹ̀jẹ̀ kúnlẹ̀ rẹpẹtẹ. Ẹ ti rí bẹ́yẹn, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀, ọlọ́pàá kan ó ti ṣubú. Bẹ́ẹ̀ ni níbi wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn, ẹ̀jẹ̀ ti bò ó. Ẹ wá tẹ̀lé wa, ẹ subscribe sí channel yìí, ẹ like, ẹ comment, ẹ share, ẹ share fídíò káwọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó lè rí. Ẹ máa tẹ̀lé wa. Ọlọ́pàá tó ń jẹ́ gangan, á ṣèwádìí rẹ̀, á gbé hàn fún yín, ẹ rí. Ẹ bá tó ṣe wá ń gbọ́, wọ́n ní ara àwọn tó ń protest kan náà tún ṣubú, but àti ìrárí dájú méjèèjì dáadáa. Ẹ orígbà tá a bá rí fídíò rẹ̀ tàbá wòrán, bẹ́ẹ̀ ni a ó fi hàn yín. Ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti tẹ notification button, ẹ like, ẹ comment, ẹ share fídíò yìí. Bẹ́ẹ̀ ni ẹ wo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ tún máa retí òmíì tó tún ń bọ̀ láìpẹ́ yìí. Ojúmọ́ ire fún gbogbo wa.